Happening. Sometimes I think, why is happening? But now I understand pé láti ilẹ̀ wo ló ti wọ́ wá. Sometimes I wonder what is happening. Sometimes I think, why is happening? But now I understand pé láti ilẹ̀ wo ló ti wọ́ wá. Ẹ tó yẹ kó ṣòdodo fún wa, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ bẹ́ẹ̀. Ọba tó jẹ tìlú fi tú, aráyé ò ní gbàgbé irú wọn. Èyí tó jẹ́ tìlú tòrò àtàwọn ọmọ wọn ò wá túnkẹ́ bí tó ráṣe sílẹ̀ làbọ̀ wá bá. Ẹ jẹ́ ká wò wá eré o.
Change o, change o, change o là ń fẹ́ o. Change o, change o, change o là ń sọ̀rọ̀. Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Abẹ́ ọmọ pé charity begins at home. Tá bá lè ṣe táwa ire, orílẹ̀-èdè yìí ṣì máa dùn.
Kan tó bí mi, kan tó bí mi, nothing pariwo padàrà. Wọ́n bí mi tán Mr Top, mo bá wọn lóore padàrà. Kan tó bí mi, kan tó bí mi, nothing pariwo padàrà. Wọ́n bí mi tán Mr Top, mo bá wọn lóore padàrà. Ẹ̀tún òbí mo ṣe tó ṣèbòrin adára lájọ ń kọ kiri. Honestly, adára bàbá tó wọ́pọ̀ o. Ẹ rántí òwe àgbà tó sọ pé ẹnìkan ṣoṣo kì í já wa dé. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ṣoṣo kò gbẹ́rù dóore. Alẹ́ yọ ìgbálẹ̀ kan kò má gbálẹ̀ mọ́. Ká má ṣe ra wà lọ́mọ àwùsá tó rọ́ máa wùsà kì í fẹ́ ra wọn dénú.
Change o, change o, change o là ń fẹ́ o. Change o, change o, change o là ń sọ̀rọ̀. Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Abẹ́ ọmọ pé charity begins at home. Tá bá lè ṣe táwa ire, orílẹ̀-èdè yìí ṣì máa dùn. Change o, change o, change o là ń fẹ́ o. Change o, change o, change o là ń sọ̀rọ̀. Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Ṣó ti bẹ̀rẹ̀ láti lé wa? Ṣó ti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa? Abẹ́ ọmọ pé charity begins at home. Tá bá lè ṣe táwa ire, orílẹ̀-èdè yìí ṣì máa dùn.
Ohun tí mo mọ̀ tó yé mi yéké níbi kulé ò pa ni.
Torí ò lè pani.
Ohun tí mo mọ̀ tó yé mi yéké níbi kulé ò pa ni.
Torí ò lè pani.
Ẹ wá wo ìyàwó ilé tó rojọ́ ọkọ rẹ̀ fún gbogbo ayé. Ẹ wá wo ìyàwó ìkà tó rojọ́ ọkọ rẹ̀ fẹ́ everybody o. Ṣebí tógìrì Yorùbá lanu aláǹgbá lè wọbẹ̀. Amógiri Nàìjà ti lanu lálàǹgbá ṣe wọbẹ̀. Lógún bá dé ara òrokùn tààrọ̀ rádìyẹ. Ẹ jẹ́ ká ṣùwọ́pọ̀ kó lè dáhùn. Haúsá tí Yíbo Yorùbá ká fẹ́ràn ara wa o. Aképe lẹ́dùwàsẹ̀ kó bá wa ṣe o.